Ẹ̀yin bọ́bọ̀.
Èyí tó mú yẹn náà ti tó náà.
O tún fẹ́ lick ẹ̀, kó o lick gbogbo ṣúgà ara rẹ̀ tán, ó lè.
Ibro, funny o.
Kí ló ṣẹlẹ̀?
Mo really enjoy company ni. Like, I really enjoy it.
Ah, ó wà òkè, ó wà òkè.
Ibro, jẹ́ kí n sáré order nǹkan tí màá jẹ ní kitchen.
Má bàa bọ̀.
Ó fẹ́ order nǹkan tó wù ẹ́. Tó bá ti order nǹkan tó wù ẹ́, èmi náà máa fi ẹ́ ṣe nǹkan tó bá wù mí.
Ẹyẹ ni mí.
Mo understand.
Ó tún ti zẹ o.
Kò yé mi.
Kí ló understand ń bẹ̀?
Wọ́n fojú burúkú mi o.
Mo ra ice tea fún ẹ̀sìn pé kó mú kó fi cool ara ẹ̀ down, kó dẹ̀ bọ́ sí bíbà.
Àṣàbù.
Kí n bọ́ síbo náà, Ibro?
Ó gbé tẹlifóònù sí pé o fẹ́ pe kitchen kó order nǹkan tó wù ẹ́.
Stop.
Mo ní kò sí problem, èmi náà má dẹ̀ fi ẹ́ ṣe nǹkan tó bá wù mí. Ṣé wàá nǹkan míì wà ń bẹ̀ ni?
Mo rí ọkàn ẹjọ́ ẹ lọ.
But tó bá yẹ péré ni, stop ẹ̀ náà, mi ò like ẹ̀. Ibro, jẹ́ kí n sáré order kínní. Ibro, jẹ́ kí n sáré mu ice tea yìí tọ́nà.
Gbé ice tea lẹ́jàre.
Ó tún ti zẹ̀.
Ọ ṣépè fún ẹni.
Wèrè ti ṣẹlẹ̀.
Ṣọ́ ṣépè fún ẹni, gbé ice tea lẹ́jàre.
Ayé fẹ́ bàjẹ́.
Ah, ah. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ mọ orí lẹ́wà ń tà ń sìn, ẹ̀yin ọmọ Gen Z.
Òun crazy.
Kí ló ń bá mi perform? Ṣé level ẹ ju ice tea lọ ni?
Be God.
Ó gbé odidi ice tea kan sìn, ó mú tán.
You dey craze.
Ojú wa ló fẹ́ pé kitchen, ó fẹ́ order. Ó ló fẹ́ order nǹkan tó wù ẹ́. Mo dẹ̀ ní kẹ́mi náà fi ẹ́ ṣe nǹkan tó bá wù mí, wàhálà wa dé. Ó tún fẹ́ mú ice tea, nǹkan ṣépè fún ẹ.
Jọ ń torí lọ. Mo kàn fẹ́ fi sọ̀rọ̀ ní náà, ò lè calm down.
Ó ti mú tán, ó dẹ̀ fẹ́ fi sọ̀rọ̀.
Afẹ́
Ó tún fẹ́ pe kitchen. Àbí ló máa pàwọ́ lélẹ̀?
Ibro, ṣé o ya wèrè ni?
Ẹ fẹ́ rí You want to see?
Wọ́n ṣépè fún ẹ. Mo rò pé bàbá ìyá wèrè.
Mo máa ń lọkùnrin o.
Bàbá ìyá wèrè.
Mo máa ń wọ, máa squeeze ọ̀rọ̀ ẹ̀ ń sì, ṣé o ya wèrè?
Ó máa Jókòó jọ, máa worú elé.
Kódà bẹ́ẹ̀.
Ó jẹun kánú tó mi ni, ó dẹ̀ dìde tì mí.
Sísè náà.
Mo ṣe torí ice tea tó ra yín náà ni.
Ọ̀gbẹ́ni, ó lè ra ice.
Ọ̀fẹ́ jèrè.
Ṣó lè ra ice?
Tani ẹ?
Kí ló ń bá mi perform?
Ó múlé ayé kankan o.
Bàbá ẹ̀ ló múlé ayé kankan. Mo ra odidi ice tea kan fún ẹ sìn pé kò bọ́ sórí ibi ẹ̀ tó tún fẹ́ pé kitchen.
Ẹ̀sùn fẹ́ já mi lólè.
Bàbá ẹ̀ ṣiṣẹ́ wo fún mi ni? Àbó ṣiṣẹ́ wo rí ni?
Àwọn lè.
Ọ̀gbẹ́ni, tí ò bá ti wọ̀ kó bọ́ta jàre.
Tí ẹ kọ́kọ́ calm down, ojú tó tiẹ̀ máa ń ràn yẹn gangan ní kíní. Jẹ́ kí n, okay, mo understand wípé economy hard, yes, fine. But jẹ́ kí n sáré order kíní yìí jàre.
Ikú ló fi
Tí máa gún fóònù mú ẹni mú, wàá máa pọ̀ ẹ̀jẹ̀ ni. Tí ẹ̀ gbélé wàá máa lọ. Owó ride tí mo fún ẹ tó fi wá bíbá jẹ́ padà sí mi. Tẹ́sí òpè kó fi charges sí kó bọ́ta.
Owó ride wò ṣe bọ́kadà la gbé débi, ṣé ò ń ṣe èrè?
Yóò ya wèrè. Kó fi ride délé mi ká tó gbọ́kadà wá sóòtẹ́. Ride kọ́ ló wọ wá sílé mi kí tó fọ̀kadà gbé wá sóòtẹ́.
Ó lè ní gbogbo.
Ọ̀gbẹ́ni, tẹ owó ride tí mo fún ẹ kó tẹ sí òpè kó fi charges sórí ẹ̀.
Akọni.
Nǹkan ṣépè fún ẹ rí.
Ibro, dúró náà, calm down, èló lówó ride?
Ọ̀yẹ̀kú méjì ní
Ọ̀gbẹ́ni, tẹ 12,500 tí mo fi san fún ride kó tẹ sí òpè. Fi charges sórí ẹ̀.
Ayé ẹ̀ ti bàjẹ́.
Ayé bàbá ẹ̀ bàjẹ́.
Ọ̀yẹ̀kú méjì ní mí.
Tẹ sí òpè.
Èló ni?
Gbogbo ìṣinú 12,500, wàá dẹ̀ fi charges 100 12,600.
Irọ́ ni. Kí ni?
Tẹ́ kó fi charges sí kó bọ́ta kó máa lọ.
Ọlọ́run á bá tiẹ̀ jẹ́ ni o.
Fi charges sórí ẹ̀.
I don suffer.
Ìyá dẹ̀ máa jẹ́ kú ni.
Ìyá máa jẹ babaláku bàbá ẹ̀ kú ni.
Ṣáà tẹ́wọ́ mi sí òpè.
Bá mi kà account number.
Ó ní ẹ 9014. Ó yá, ó yá.
Má worry, ìjà Mo ti fi sí i.
Fi charges sí o. Fi charges sórí à fi sí.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé lọ́wọ́ ẹni ajé.
Ó ti wọlé, check account ẹ̀, àkúṣe Olò.
Ó yá, máa lọ. Gbé báàgì ẹ, empty bag.
Àmàjírí alájọ.
Ó tún mú pálí lọ.
Máa mú lọ.
Aláyé bàjẹ́.
Sílẹ̀, èmi
Á tún lọ ta pálí.
Ajé.
Ṣáà bọ́ta.
Àwọn aládàáwò, àwọn ọlọ́tẹ̀.
Bọ́ta.
Kò ní dá fún ìyá bàbá rẹ.